لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe ní ìjẹ́ ẹjọ́, àpapẹ́ abẹ́ ṣàlàyé nípa oṣù Rajab tí a wáyé, àmọ́ àsìkò gbà láàyè láti dánulé ọ̀rọ̀ nípa Rajab. Oṣù Rajab, kí ni ìta lè pè ní súnnà àti albid'a tó jẹ́ bídá nínú oṣù tí a wà yìí? Oṣù tá wà yìí ó náà pè ní oṣù Rajab. Òun náà ní oṣù keje ọdún àwa tá jẹ́ mùsùlùmí. Oṣù yìí ó wà láàárín àwọn oṣù tọ́lọ́run bá ṣe àpọ́nlé fún. Ó wà láàárín àwọn oṣù tí Ọlọ́run bá tó sàlẹ́sà. Ọlọ́run bá òun ló máa ń dá tó wù, òun ní sì máa ń ṣẹ̀ṣà lẹ́yìn tó bá wù. Wa rabbuka yakhluqu ma yasha wa yakhtar. Ọlọ́run bá sọ fún Ànábì Muhammad, ó ní wa Muhammad, Ọlọ́run ọba rẹ̀ òun ní máa ń dá tó wù, òun ní máa ń ṣẹ̀ṣà tó wù. Gẹ́gẹ́ bó ṣe dá Ànábì Muhammad, ó dá ó wá sí ní ẹ̀sà láàárín àwọn èèyàn, ó ní kó máa jẹ́ Ànábì Ọlọ́run. Ó tún wá sí ní ẹ̀sà láàárín àwọn ànábì Ọlọ́run, ó ní kó máa jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Èèyàn lè jẹ́ ànábì kó máa jẹ́ òjíṣẹ́. Ó tún wá sí lẹ́sà nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, ó fi sínú àwọn ulul azm nínú rusul. Ó tún wá sá lẹ́sà Nínú àwọn ulul azm, ó ní kó máa jẹ́ afdal khalq. Nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá, Ànábì ló ní ọlá jù. Nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá, Ànábì lọ́lọ́run bá fẹ́ràn jù. Ẹ̀sà lílé yìí tọ́lọ́run bá máa ń ṣe fáwọn ẹrú ẹ̀. Bí sí wọ́n ń ṣe fáwọn èèyàn, tí wọ́n ń ṣe fáwọn ẹ̀dẹ́ àwọn èèyàn, bẹ́ẹ̀ náà ló ṣe fún oṣù Rajab. Wa rabbuka yakhluqu man yasha. Ọlọ́run ọba ló lè dá tó bá wù, wa yakhtar. Òun ló sì sẹ̀sán tó bá wù. Náà ìgbàtà ní oṣù Rajab, ó wà láàárín àwọn oṣù tọ́lọ́run ọba gbọ́lá fún, òun nìkan kọ́. Àmọ́ tí máa ń káyàn, tí máa ń tó jẹ́ àwọn ni pé nínú àwọn oṣù tọ́lọ́run bá gbọ́lá fún yìí, òun nìkan làwọn yẹn máa ń pariwo púpọ̀. Mẹ́rin náà ni wọ́n. Òun nìkan ṣoṣo làwọn yẹn máa ń pariwo. Wọn ò kí ń pariwo mẹ́ta tó kù bọ́n sí máa ń pariwo òun. Òun nìkan làwọn èèyàn máa ń ṣẹ́ṣà ìbádà nínú rẹ̀ pé a gba àwẹ̀, a ti gbá ti sàárà. Rajab nìkan ni. Kí ló dé tí irú àwọn ìmọ̀ sa àti àwẹ̀ lẹ́sà àtàwọn ṣẹ́ dáadáa míì bí náfílà tí ó tà sálẹ́sà nínú àwọn mẹ́ta tó kù? Ní tó bá fi lè mú wa pé a tún gbé ọlá yàtọ̀ fún Rajab ju àwọn oṣù mẹ́ta tó lẹ́yìn àwọn oṣù mẹ́ta tó tó kù ní, ká tún wá sẹ́sà àwọn ìbádà kan, ó gbọ́dọ̀ pé agbọ́rọ̀ rí bẹ́ẹ̀ lùlù fún. A rí ẹ̀rí fún nínú kitab àbíkárí múnú súnnà. Agbé ọlá fún Rajab o. Kọ́dá ẹ máa ṣe báyìí bẹ́ẹ̀, ẹ máa ṣe báyìí bẹ́ẹ̀, ẹ máa ṣe báyìí bẹ́ẹ̀, a rí dẹ̀ lílù fún. Ẹ jẹ́ wo áyà tọ́lọ́wọ́n bá tó fi gbé ọlá fún Rajab. Òun nìkan kọ́. Ọlọ́wọ́n bá sọ́nà Al-Qur'an Karim nínú Suratu Tawbah áyà 36. Ọlọ́ni inna iddata shuhur inda Allah 12 shahra. Ọlọ́run bá ní òǹkà, eye òǹkà àwọn oṣù lọ́dọ̀ wọn Ọlọ́run ọba 12 shahra. Ọlọ́run ní 12 ni. Ọlọ́run bá ní ó ti wà bẹ́ẹ̀ fi kitabillah, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. January, February, 12 làwọn náà. Àmọ́ Muharram, Safar débi tó parí sí, ó bẹ̀rẹ̀ sí January. Òun sì lákọọ́lẹ̀, òun nípìlẹ̀, òun ṣe trace. Olúwa ní fi kitabillah, nínú tí wọn lọ́wọ́ bá lọ́wọ́, ayé Lawhil Mahfuz. Ibi tọ́lọ́wọ́ bá Lawhil Mahfuz lọ́wọ́ bá kọ́ sí, ìgbà tó máa wá káàkiri nínú Al-Qur'an. Ọlọ́wọ́ ní yawma khalaqa as-samawati wal ard. Ọlọ́run ọba ó ti fi àwọn òǹkà oṣù méjèèjìlá yìí, ó ti fi sínú tírà rẹ̀, yawma khalaqa as-samawati wal ard, lọ́jọ́ tọ́lọ́run ọba ti dá sánmà àti lẹ́lẹ̀. Kí ló fà á? Nítorí pé kò sí ọgbọ́n tá lè máa fi rí oṣù kà tí ò bá ti sí sánmà tí ó sì sí lẹ́lẹ̀. Kí lá máa kà? Á lè rí kà. Sánmà ibẹ̀ ní oòrùn, òṣùpá tí ń lọ tí ń bọ̀. Lílọ bíbọ̀ òṣùpá àti lílọ bíbọ̀ oòrùn, òun là fi ń rí ọjọ́ kà. Láti mọ̀ pé ilẹ̀ ti ṣú, 7 ti lù, ilẹ̀ ti mọ́, àsùbá ti tó, àsìkò àyílà láwàá yìí. Lílọ bíbọ̀ òṣùpá àti kíni àtòrun ni. Orílẹ̀ ayé òun láti wá máa ṣe òǹkà rẹ̀. Ọlọ́ láti gbà yẹn lòun ti fi sínú ẹ̀. Ìgbà wo ló máa wá dá sánmà àti lẹ́lẹ̀? Àkọ́kọ́ tọ́lọ̀ ọba dá Bó sì wà ní ọ̀rọ̀ náà bí wa Muhammad, òun náà ni alqalam. Kọ́lám lọ́lọ́n kọ́ dá, gègé, pen. Ọlọ́run ọba wa ń sọ fún kọ́lám níjọ́ tó dá, ó wá ní oktub, ó yá máa kọ. Ó ní má aktub, kí ni máa kọ? Bẹ́ẹ̀ bá sọ fún wa pé ìmọ́lẹ̀ ànẹ́bì lọ́lọ́n kọ́ dá, kò sídẹ̀ lílù fún yàn pé àkọ́kọ́ tọ́lọ̀ kọ́ dá ká ní ìmọ́lẹ̀ ànẹ́bì ni, kò sí ẹ̀rí fún fil kitab wala fi sunna. Gbogbo tó bá ti jẹ́ al-ghaib, in tó bá pamọ́ báyìí, in tó pamọ́ òun nìkan tí ó ṣẹlẹ̀ lójú wa táwọn tó ṣẹlẹ̀ tí wọ́n rìpọ́tù fún wa, khabaru nìyẹn. Al-khabaru imma an yakuna sidqan aw kadhiban. Tabasi pè kan ní khabaru, nínú kó jẹ́ òdodo àbí kó jẹ́rọ́. Àmọ́ gbogbo khabaru tàbá bánu Qur'an àti súnà tó lálàáfíà, sídìkù ní, kò sí rọ́mẹ̀. In tí àdísọ fún wa ní pé àkọ́kọ́ tọ́lọ̀ kọ́ dá òní kọ́làm. Ọlọ́run wa ní kó máa kọ, ó ní kí ní kó wọ́n kọ. Ọlọ́run ní láti sí lọ, gbogbo tí ó máa ṣẹlẹ̀, gbogbo tí ó máa ṣẹlẹ̀ àtìgbà tí ó máa ṣẹlẹ̀ tí ó fi di kìyàmù sáà, ẹ̀yà máa kọ́. Ìjọ náà ti kọ gbogbo kádàrà wa, àwọ̀ àyà yín lónìí. Kò fọ́gbọ́n fẹ́ dá sí, wọ́n ti kọ́kọ́ wọ àyà yín, kọ́dà bọ́lọ́ ní wá tẹ́lẹ̀ wọ́n ti wọ́ àyà yín. Nínú tí wọ́n kọ́njọ́ náà, òun náà ni dídá sánmà àtilẹ̀ àtìgbà tọ́lọ́run bó dá. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba tó pa kọ́lámù láṣẹ tó ní kó kọ nǹkan tán, distance, àlàfo ọdún mélòó ní bẹ láàrin ìgbà tọ́lọ́run ọba dá kọ́lámù tó ní kó máa kọ àtìgbà tán dá sánmà àtilẹ̀lẹ̀? Àlàfo ọdún mélòó? 500 years, 500 ọdún bẹ́ẹ̀ náà kọ́ ni ọgọ́rùn-ún, 500 years, ọgọ́rùn-ún kan, ok, ọgọ́rùn-ún náà ní kẹsẹ̀ bẹ̀rù 500 years oníbẹ̀ láàrin dídá sánmà àti lẹ́lẹ̀, àmì dídá kọ́làm àti sánmà àti lẹ́lẹ̀. Sọ́lọ́n láti gbà yẹn ní òǹkà ẹ ti wà. Ó wá ní mínìhà, Ọlọ́run ọba ó wá ní bẹ́nu àwọn oṣù 12 yìí, arba'atu hurum, oṣù mẹ́rin tó jẹ́ oṣù ọ̀wọ̀, oṣù tá a fún ní ọ̀wọ̀, a fún mẹ́rin nínú wọn, a fún ní ọ̀wọ̀. Dhalika dinul qayyim, eléyìí lẹ́sìn tó pé. Fala tazlimu fi inna anfusakum. Àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tá a pè lóṣù ọ̀wọ̀ yìí, Ọlọ́run ní fala tazlimu fi inna anfusakum, ẹ má ṣe àbòsí fúnra yín bẹ́ẹ̀. Àyà parí. Ibi hadith láti wá rí pé àwọn mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ Muharram, ẹlẹ́ẹ̀kejì Rajab, ẹlẹ́ẹ̀kẹta Dhul-Qa'dah, ẹlẹ́ẹ̀kẹrin Dhul-Hijjah. Àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin tọ́lọ́wọ́n bá dákọ́ yà yìí, òun náà lákà fúnra wa, oṣù ọwọ́ ni. Ná àwọn mufassirun, àwọn tí wọ́n máa ń tú al-Qur'an, nínú àfáwà al-Imam al-Qurtubi, àwọn sọ́nù tíra wọn, wọ́n ní khassa Allahu ta'ala al-ashhara hurum bidhikr. Wọ́n ní Ọlọ́run ọba ó sẹ́sà àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí nínú àwọn oṣù 12 tó kù látara pọ́lọ̀ wọn bá dákọ wọn. Àkọ́kọ́ pọ́lọ̀ wọn dákọ wọn. Ó dàbí bàbá wọn kíláàsì, gbogbo wa tàwọn kíláàsì, ọ̀gá ti mórúkọ wa, ó sì kọ́kọ́ wa sínú rẹ́gísítà, kó tó máa fi àwọn kan wá pé Abdulrahman bọ́hàyí, Abdullah bọ́hàyí, Sulaiman bọ́hàyí, ó tún wá rí ẹ̀mẹ́ta mẹ́. Ìdárúkọ Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí tọ́lọ̀wọ́n bá dákọ ẹ̀sà ni. Bákan náà wà naha ani zulm. Ọlọ́run ọba ti àpọ́nlé fún àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ọlọ́run wá ní, Ọlọ́run wá kọ̀ fún wa pé ẹ gbọ́dọ̀ sí àbòsí nínú àwọn oṣù mẹ́rin yìí. Níta bẹ̀rẹ̀ pé ṣé 12, mẹ́jọ tó kù sáàmọ̀ sàbòsí ń bẹ̀ ni? Àwọn àfá ní rárá o. A máa sá, a máa gbìyànjú báwo la ṣe ní sàbòsí nínú gbogbo oṣù, àmọ́ bá ṣe gbà jìnà sí nínú àwọn oṣù mẹ́rin, ó gbọ́dọ̀ ní agbára, torí Ọlọ́run bá fi sàpọ́nlé fún wọn ni. Àpọ́nlé tí ń bẹ ń bẹ jù bá náà lọ. Àpọ́nlé tí ń bẹ ń bí oṣù mẹ́rẹ̀ẹ̀rin òní òjò bá náà lọ. Kọ́dà àwọn tó tún wà ní tó jápọ́nlé náà, òun ni pé bẹ́ẹ̀ bá rẹ́ni tó sàbòsí fún yín, tẹ́fẹ́ gbẹ̀san lọ́wọ́ ẹ̀, inú Rajab lẹ wá rí, ẹfílẹ̀, ẹ má gbẹ̀san lọ́wọ́ ẹ̀ inú Rajab. Nínú àwọn kan táwọn afá tó dápọ̀ nìyẹn. Wọ́n ní kọ́dà àwọn Lárúbáwá látàsìkò jàhílì wọn, àwọn gẹ́ máa ń bọ̀wọ̀ àwọn oṣù yìí. Bí lábá ṣe burú tó, bí ẹ bá pa fábílì lábá, bó bá bàbá rẹ̀ tó bá sá lọ, bó bá wọlé dé, tó bá ti gbogbo bí bá ti rí ọyìn pọ̀ ní o, tó bá wọ̀lú wá ní oṣù Rajab, wọ́n ní ọjọ́lá oṣù yìí o, ọjọ́lá oṣù yìí o, lókòsù yìí lọ látara àpẹẹtàn tó ṣe fún. Jàmáà, tí Ọlọ́run ọba bá ní òun sẹ́sà oṣù kan, àbọ́jọ́ kan, àbóṣù kan, àbọ́sẹ̀ kan, tó bá nídìí ká ṣe ìbádà kan ń bẹ̀ látara pọ́lọ́run sẹ́sà rẹ̀, Ọlọ́run ní kánẹ́bí ó ṣàlàyé fún wa. Àwọn ògbọ́ tó àgbọ́ tó wípé Ọlọ́run ti ní Rajab, Muharram, Dhul-Qada, Dhul-Hijjah, oṣù ọ̀wọ̀ ni wọ́n, ká máa bu ìbádà ń bẹ̀. Àgbọ̀ ọ̀dán o. Lápèjúwe, ẹ wo ọjọ́ Júmọ́. Ànábì sallallahu alaihi wasallam ó ní khairul ayyam tala'at alayha ash-shams. Ànábì ní ọjọ́ tó lóore jù nínú àwọn ọjọ́ tí òòrùn máa yọ ń bẹ̀, ọjọ́ méje tá ní láyé. Ànábì ní ọjọ́ tó lóore jù, Ànábì ní yọmù jùmọ̀, ọjọ́ jùmọ̀ ni. Ànábì wọ́n sọ àwọn tó fi lóore. Lọ́jọ́ jùmọ̀ yìí lọ́lọ́wọ́n bá fi Ànábì Adam ló fi sínú ọgbà àlìjẹ́nà. Ọjọ́ Jímọ̀ yìí ló jáde kó mẹ́. La taqumu sa'a illa yawmul jumu'ah. Ayé ò ní lópin àfọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ láyé parẹ́. Òun lẹ́mọ̀ ara àwọn àbáwájọ́ tí wọ́n ti kútúbà tán, tí wọ́n kírun Jímọ̀ tán, wọ́n àbáríkà, ayé ò parẹ́ mọ́ lónìí. Náà fi mọ̀ pé náà ẹkú ewu. Ẹ́ wọ́n ní ẹkú ewu Jímọ̀ pé ayé ò parẹ́ mọ́. Ta ló sọ fún wọn pé before kútúbà ni yóò parẹ́ yẹ yímọ̀ dé tánàbí sọ fún wọn nu? Àwọn pé before after, Ọlọ́run lè parẹ́ hàn, lè parẹ́ hàn, lè parẹ́ hàn, lè bá wù, ó lè parẹ́ lóru. Àmọ́jọ́ Jímọ̀ ayé parẹ́. Náà bá nẹ́bí ti wá ní ọjọ́ Jímọ̀ lọ́lá yìí, Ànábì jẹ́ mọ̀ pé a gbọ́dọ̀ tó rí pé ọjọ́ Jímọ̀ lọ́lá o, káwá rò pé ókè torí pọ́lọ̀ lọ́lá, ẹ jẹ́ máa ṣe báyìí bẹ́ẹ̀, ẹ jẹ́ máa ṣe báyìí bẹ́ẹ̀. Ànábì ní a gbọ́dọ̀ dán o. Eléyìí wọ́n máa jẹ́ kọ̀ fún wa pé gbogbo tí Ànábì sallallahu alaihi wasallam tó bá lọ́lọ́lá nínú ọjọ́, tó bá lọ́lọ́lá nínú oṣù, tó bá lọ́lọ́lá kọ́dà nínú àwọn àyà Qur'an tó bá lọ́lọ́lá, ìntán bá ní a ṣe ń bẹ́ láàṣe, in tí wọn ò bá ti ní a ṣe ń bẹ́ àbọ̀ ṣe o. Twitter bá ń ṣe sáà mẹ́sìnjà Ànábì lọ́nà. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ẹ gbọ́dọ̀ sáà ọjọ́ júmọ́ àti òru rẹ̀, ẹ gbọ́dọ̀ sálẹ́sà fún àdúrà títí.
Kí wọ́n rò pé ní ọjọ́ Jímọ̀ ọjọ́ ńlá ni ìmọ̀ ṣe nẹ́fìlà lóru lẹ́ẹ̀frí òru Jímọ̀, ọtí ṣe bídíà. Mo ṣe bídíà bó Ànábì lọ́jọ́ tó lọ́lánù tó wá ní ọ̀sẹ́ sọ́nà yẹn nẹ́fìlà. Àwọn míì tí ń bẹ àdúrà làwọn ó ṣe. Kọ́dà ara wọn míì ó dídí Kùránì wọ́n sọ kalẹ̀ lọ́jọ́ Friday. La ilaha illallah. Wọ́n wá lójú ara wọn, wọ́n rọ̀ pàwọn ṣe nǹkan rẹ̀, nǹkan burúkú lẹ́sẹ̀. Bídíà, torí bídíà aburú ni. Ànábì ní kullu bid'atin dalalah, gbogbo bídíà aburú ni o. Kí wọ́n ṣe sàpé ní àmọ́ sa Kùránì kalẹ̀ ní every Friday. Torí kí ni? Ẹ̀ sí mọ́lá méjì kéde mú alárúbá ẹ̀ Monday, nítorí pé Ànábì lọ́jọ́ Jímọ̀ ní ọlá ju àwọn ọjọ́ yòókù lọ. Àpò kéèsì ẹ̀rí nù. Ó lọ́lá lóòótọ́, tó bá nẹ́sẹ̀sì ká sí kankan mẹ́ yóò sọ. Na Ànábì wá sọ àwọn kan tá sí yọ Jímọ̀ fún wa. Ànábì ní ẹka sọ́tù Káf yóò Jímọ̀, sọ́tù Káf wọ́n ní káka jọ Jímọ̀. À ń ka súrátù Káf lọ́jọ́ Jímọ̀ torí pé kí ni? Torí pé Ànábì ní aka. So bí ẹ́ máa ń ṣe ìbádànù àyíká kan ronú pé ìṣe báyìí, ìṣe báyìí. Ọlọ́run ò fàyè rẹ̀ lẹ́nu Islam. Ọlọ́run ò fàyè rẹ̀ lẹ́nu Islam. Kí Islam lè bá létò, ká lè bá ṣọ̀kan. Gbogbo ẹni tí lọ mú tí ò sínú Islam wá, àwọn ni wọ́n ya àlúmọ̀ yìí. Torí bá ti ń sọ ní sí àwọn ọmọ rírí pé à ń tapà wọn. Bẹ́ẹ̀ bá sì mú wá, à ní dúndò pé à ní sọ fún mọ́sí. Àmọ́ ọlọ́pẹ́ iṣẹ́ la fi ń sọ, yóò abẹ́ dàbí ọ̀tá. So àwọn tí wọ́n ń dá ọ̀tá lẹ̀, àwọn tí ò jẹ́ kí àlùmọ̀ yìí ṣọ̀kan, òun làwọn ń bídíà, àwọn tí wọ́n ń fi kwẹ́sì àní Muhammad. Torí agbọ́ ọmọ tako. Gbogbo àwọn àfáà tí wọ́n kọjá lọ pátá, wàláì gbogbo wọn, àwọn ló sọ̀pọ̀tì fi àgbọ̀ òfin kẹ́sìn. Alimamu Malik rahimahullahu ta'ala, olùmọ̀ lam yakun yawma idin dina, lam yakun hadha al-yawm dina. Imam Malik ló wíbẹ̀. Imam Malik ẹwà àlàfo tí ń bẹ láàrin òun àtànẹ́bẹ̀ àtàwọn sọ̀hábà kò tó 400 years. Imam Malik wọ́n sọ pé man lam yakun yawma idin dina, nǹkan tí ó bá jẹ́ ẹ̀sìn lásìkò ànẹ́bí àtàsìkò àwọn sọ̀hábà yawma idin, in tí ó bá jẹ́ ẹ̀sìn lásìkò wọn, Imam Malik lásìkò tèmi náà lam yakun hadha al-yawm dina, kò lè jẹ́ ẹ̀sìn lásìkò tèmi náà. Ìtẹ́rí Imam Malik àgbà àfá tó ní ò jẹ́sìn lásìkò wọn, yóò ṣe á jẹ́sìn lásìkò tí wà nísìn. Ẹ̀yìn ọ̀rọ̀ Imam Malik nù, àgbọ́yé tó gbọ́yé ní òun ni correction tánà mọ́ ń ṣe fáwọn sọ̀hábà rẹ̀ nígbà tó bá fẹ́ ṣe ìbádà tí èsì pò ló mú wá fún wọn, Ànábì tako. Kọ́dà Imam Maliki bí wọ́n ṣe lè tó lérí pé àgbọ̀rọ̀ fi pẹ́sẹ̀ Ànábì, wọ́n sọ tó lágbàgán o. Wọ́n ní man ibtada'a fi Islam dínà, ẹni bá lọ mú nǹkan tuntun wá tó fi kúrú Islam. Imam Maliki wá ní yaraha hasana, ó wá rí pé nǹkan tuntun ní lóòótọ́ àmó dáa, bá nàbí ò bá tẹ̀ sí ó dáa. Imam Maliki qad za'ama anna Muhammada sallallahu alaihi wasallam khana risala. Imam Maliki tẹ́ni yẹn sáà gbọ́n ni pé Ànábì ti ṣe jàmbá. Jàmbá kí ló ṣe? Ó ṣe jàmbá tẹ́tọ́nà fẹ́ràn. Bóòló ṣe rí bẹ́ẹ̀? Imam Maliki wa kọ́ Imam Maliki torí pé Ọlọ́run ní al-yawma lẹ́ni akmaltu lakum dinakum, mo ti complete ẹ̀sìn fún yín. Àwa wo ohun tí wọ́n ń pè lẹ́sìn yọ tó ń pè lẹ́sìn lónìí, àwa wo ọ̀dọ̀ ànábì, ànábì ò sọ, Ọlọ́run tó ti complete ẹ̀sìn, kí ló dá ànábì ò sí mú wá? In tó ń sọ pé eléyìí máa ń bẹ́ bí ẹ̀sìn. Ànábì ṣe jàmbá ni. Nínú tí wọ́n sì fi kọ́ wa láti kékeré, tíra ad-Durusul Awwaliyya, Táàmù ń káwọn ní nínú tá àgbọ́rọ̀ fi ròyìn àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba alimọ́dá alìkìyànà. Àwọn kan bẹ àgbọ́dọ̀ ọlẹ́ fi ròyìn èèyàn o, ẹlẹ́ fi ròyìn ẹlòmí o, àmọ́ èèwọ̀ òun ní ká fi ròyìn àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba alìkìyànà, jàmbá. Imam Málíkì ní ẹ̀ ń pè ànẹ́bì ní jàmbá nù, ànẹ́bì ti jàmbá, àbí kúrẹ́ pé ẹ̀ ń pa ànẹ́bì lónírọ́. Bẹ́ẹ̀ sì nínú tí a lè rí ìròyìn àwọn ànẹ́bì Ọlọ́run Ọba alikẹ́dìbò. Ìtàn sọ pé ànẹ́bì parọ́, kí ló fà á? Ànẹ́bì ní ma taraktu shay'an yuqarribukum ila al-janna illa buyyina lakum. Ànẹ́bì ní ìsìn kankan lẹ̀ inú nǹkan tó jẹ́ pé tẹ́ bá ṣe yuqarribukum ila al-janna, yóò mú yín súnmọ́ àlìjẹ́nà, àbí kí n ṣàlàyé kí n tó kú. Kò sí nǹkan èyí tí wọ́n wá mú wá ní tánàbí òṣè tó wá ló dá, ìwọ́n náà wọ́n sọ pé ó lè mú wa dá àlìjẹ́nà. Ànábì ní wọn òfin kankan lẹ̀ yuqarribukum ila al-janna illa buyyina lakum. Kí wọ́n lè túmọ̀ rẹ̀ ní ọ ti fi rọ́rọ̀ yàn nígbà Muhammad yẹn. Sùsọ́tù káf àákà lọ́jọ́ jùmọ̀, torí pé Ànábì ló sẹ́ta rẹ̀ ní káka ṣọ́ọ̀tù ṣọ́ọ̀tù jùmọ̀. Ànábì wá fi ó fi àǹfààní sí nǹkan tí ó jẹ́ olè wùwákà. Ó ní tẹ́ bá ti ká, Ọlọ́run ó ṣe ní ìmálẹ̀ fún yín tí ó máa gáìdì yín láàrin júmọ̀ àti ẹ̀káhùn tó fi di júmọ̀ mi. Bákan náà, nínú àwọn nǹkan tó tún jẹ́ ìbáadà táa tó sẹ̀lẹ́sà fúnjọ júmọ̀, òun ni pípọ̀ ní àsàlátù fún Ànábì, pípọ̀ ní àsàlátù fún Ànábì. Ẹnìkan ó ní àfà, mo wọnú citadel ìrìn sọ̀látù kámílà ìbẹ̀m̀bẹ̀ sọ̀látù kámílà wọlé sínú citadel ìbẹ̀m̀bẹ̀ ọ̀rí dé. Ó ní wà láì orí, mo ní wà láì ìbẹ̀m̀bẹ̀ sọ̀látù kámílà, sọ̀látù wọn tó mọ jẹ́ sọ̀látù kámílà, sọ̀látù tó pé tó tó gbọ́rọ̀ ju sọ̀látù òun náà ní kámílà. Èmi ò máa dáadáa láàárín ìbákì. Ó lọ́wọ́ owó orí èwọ́n lọ́wọ́ pé kámílà ó wá ká àwọn ọ̀lẹ́lẹ́ yìí inú èsì kámílà náà kìsù ní bọ́ bá kéré yọ̀ nígbà ládá tó jẹ́ ọdọ́ Ọlọ́run bá ní kápọ̀ lásàlátù kẹ́nìkan wá bí ọ pé kí ló dé ọ̀hún ṣe ń ṣe àsàlátù látàrọ̀ báyìí, kí ló tó ń ṣe àsàlátù látàrọ̀ báyìí? Ee, ọ̀sí lánàá, ọ̀sí ìjẹta, but mo máa ń kí ọ pé every Friday àsàlátù rẹ̀ máa ń pọ̀ púpọ̀. Kí ló sọ? Ànábì ni ó ní ẹ jẹ́ ká àsàlátù yẹn jẹ́ kó pọ̀ fún mi ní ọjọ́ Jumu'ah. Dẹ̀lílù ni. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam ó ní àsìkò kan bẹ ní ọjọ́ Jumu'ah, ẹni tọ́lọ́ bá fi ṣe kò ń gbé àdúgbò náà, Ọlọ́run sì gbàdúrà rẹ̀. Èyí tó rìnlẹ̀ jù náà Ọlọ́run àfà òun ni bada salat Asr. Òun làwọn Tìjàníyà làwọn fi ń ṣe ayílálá, làwọn Kọ̀dìríyà àwọn máa ṣe bàbá ń dé bí àbíkán kìí wọn. Èmi àwọn kan máa ń dààmú ara wọn ni, kí wọ́n dààmú ara yẹn sẹ́sìn ọwọ́ àwọn yẹn sùfúlẹ̀ ti rí. Kí ni mo ń sọ láti sọ ẹ̀kọ́ ọ̀dún àká ń sọ o, bọ̀ mo fẹ́ fi ṣe àkàwé ni láti lè fi prof ká lè fi ní kún ọ̀rọ̀ wa lẹ́yìn pé tí ó bá ní ọjọ́ yìí oṣù yìí lọ́lá, tó bá nẹ́gbẹ̀ẹ́ ká sí nǹkan kan bẹ́ẹ̀, Ànábì náà ní ó mú wa fún wa. Ok, ẹ wá wo júmọ̀ yìí ṣe pọ́n lọ́lá. Ìyá wa Juwairiya, ìkan náà ìyàwó Ànábì Muhammad sọ́ọ́mọ́ ti yawm al-jumu'ah, ó wá gbá ìjọ jùmọ̀. Ànábì wá kíyèsí pé ń gbáwẹ̀. Ànábì kí ló ń ṣe? Ó ní ń gbáwẹ̀ ni. Ó ṣe ṣe pẹ́pẹ́ tó gbé òun náà sígbà ìjọ Jímọ̀ bá tàrà pa Ànábì sí kíni wọ́n lọ́jọ́ Jímọ̀ lórí náà ni. Bọ̀ sí àwọn kan bẹ́ẹ̀ irú nǹkan Báyọ̀ máa ṣẹlẹ̀ fáwọn sọ̀hábà, fáwọn ìyàwó Ànábì, káwa náà lè bá lẹ́kọ̀ọ́, ká lè bá kẹ́kọ̀ọ́ mẹ́. Tá a bá ara wọn tí wọ́n ń ṣerú ẹ̀, a ní máa rí wọ́n rí aláṣejù. Ànábì ní lọ jẹun, lọ jáwé wọn. Àti báyìí náà bá rìn kan tí ń gbáwẹ̀ tán ní kó lọ jáwé rẹ̀, àwọn ní ìsàṣejù sálágígọ́ jẹ mọ́.
Àti báwẹ̀ ní gbá ẹfílẹ̀ wọ́n láyé pọ̀ bá. Èyàn ń gbàwẹ̀ oníkọ́lọ já. Dákùtọ̀ Ọlọ́run tí wọ́n mú gbó ni. Èyàn ń gbàwẹ̀ oníwọ̀ná. Bí ò bá ní wọná kílà nẹ́bí òní ó já sí? Èyàn ń gbàwẹ̀ Ọlọ́run ní san lẹ́san rẹ̀. Bàbá inú san lẹ́san rẹ̀ ni. Kálọ́lọ́wọ́ bá san lẹ́san rẹ̀, kílà nẹ́bí òní lọ já sí jẹ̀má? Sánàbí mọ́ ní discourage yẹn ni lórí aburú lórí dáadáa. Òun náà lọ́nà Ọlọ́run wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Kárí dáadáa ló fẹ́ ṣe, ànábì kò discourage rẹ̀ kó mọ̀ sí dáadáa. Ànábì ó ṣe bẹ́ẹ̀, ànábì ní lọ já. Àbọ̀tí kánàbí tó sọ pé kó lọ já, ànábì bèèrè lọ́wọ́ rẹ̀ pé wọ́n gbàwẹ̀ oníbẹ̀rẹ̀ sọ́gbà lánàá? Ó lọ́wọ́ ọgbà. Sọ́gbà lọ́la? Àìlẹ́gbà ó jímọ̀ mo fẹ́ mú. Àà lọ́jà. Ibi làwọn afá àti yọ́yá rẹ̀ pé a jẹ́ pé kò sí special wẹ̀ lọ́jọ́ júmọ̀. In tó lè mú ọgbà rẹ̀ lọ́jọ́ júmọ̀, àbíkọ́ gbà lálàmísì, àbíkọ́ gbà ní sábtì náà. Ṣùgbọ́n kìí já pé ọ̀ṣẹ̀ta júmọ̀ nìkan, but Ànábì ní kó lọ jáwẹ̀ rẹ̀. Báwọn àfáà súnà bá ní ẹ má gbàwẹ̀, ẹ má gbàwẹ̀, ẹ má gbàwẹ̀, ẹ wà láwọn èèyàn lé, kí ló dé tẹ́ ń lé àwọn èèyàn kó ń bí ẹ̀sìn? Ṣẹ́pá fi jọ yẹn nísìn ṣe tó wọ́n náà sọ pé Ànábì náà ń lé àwọn èèyàn kó níbi ẹ̀sìn? Because àfẹ́kún dàmú ara wọn ni kò sí ládá ń bẹ̀. Sọtọ́nà bá ní oṣù yìí oṣù tó lóore ní o, àbọ́jọ́ yìí ọjọ́ tó lóore ní o, tó bá ní ìdíká sí nǹkan kan bẹ̀ nínú ìbádà, wàláhì Ànábì ò ní gbàgbé àtúntọ́ fún wa. Àwọn sọ́bà jẹ́ Ànábì gan o. Salmanu Faris radiyallahu ta'ala anhu, Salmanu ní àní Muhammad sallallahu alaihi wasallam lam yatruku shay'an. Wọ́n lánàá bí òfin kankan lẹ̀ àyàbí kó sí àlàyé ẹ̀ fáwọn yékéyéké. Wọ́n wá ní bí ẹyẹ bá fò lókè lókè sánmà, tó bá jẹ́ pé ẹyẹ yìí ó ṣe rẹ̀ báyìí, ó ṣe rẹ̀ báyìí, tó bá ní mẹ́sẹ̀jì kan tí Ọlọ́run bá rán Ànábì sí wa, mẹ́sẹ̀jì kan tá a fẹ́ mú látara yìí, ó ní dhakara lana fihi ilma. Ó lánàbí ó sì sọ fún wa, Ànábì sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Wàláì Ànábì kọ́ alẹ́kọ̀ọ́ látara rẹ̀. Ànábì law tawakkaltum ala Allahi haqqa tawakkulihi la razaqakum kama razaqa at-tayr. Ànábì máa pẹ́ nígbà ẹgbà ọlọ́lọ́ bó ti tọ́ àti bó ti yẹ ni, Ọlọ́run sì máa sásìkí fún yín rọrùn láì ní dàmú, gẹ́gẹ́ bí ṣe ń ṣe ásìkí fún ẹyẹ ẹyẹ nírọ̀rùn. Ó fún wa ní knowledge látara ẹyẹ. Ànábì ní bẹ́ẹ̀ bá jí láàárọ̀ kò ní sí kankan nù rẹ̀ mọ́, yóò wá jáde ńlé, yóò ṣe lọ, yóò sàmì lọ káàkiri lọ káàkiri. Ìgbà tí èèwọ̀ lérànlẹ́ ipò ti ga. Kí ló mọ́ ẹgbẹ́ ẹyẹ ó lára ó lẹ́yẹ gbára lọ́lọ́, kò sì jòkó ńlé rẹ̀ kó fi máa pa sílé. Kí ló ló ṣe? Ọ ní jòkó lé àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni èṣù tẹ́ ń pè lẹ́ni Ọlọ́run. Èyàn jòkó ńlé kò ní sẹ́ńlé, ìsìn lọ mọ́tò. Ah, subhanallah. Kọ́nà kó sí agbára fáwọn brothers tí wọ́n wà ní sí ọlọ́pàá. Wàláì kọfọ́lọ̀ fúra wàláì àti gbogbo àwọn EFCC, àwọn ọ̀yẹ́kẹ́ gbé àwọn yálà bí náà ọ̀n lọ mọ́tò yìí mọ́ lọ ti rí. Wàláì àwọn DCC àbí wọ́n pè wọ́n DSS àbí ó yẹ kán máa àfáà náà, EFCC yẹ kán máa àfáà náà. Àfáà tí ò ní jí láàárọ̀ kó gba ọkọlọ kó wá dé wọ́n lọ prógámù, ó wá kó mọ́tò márùn-ún ó kó lọ́wọ́. Tí mọ́tò yìí ti mọ́tò kékeré, ó tún wá débi tẹ́ ti pè prógámù, ó tún wá ná dọ́là fún yín, ó tún wá fún yín dọ́là. Kò ní ọ́fíìsì ti ṣiṣẹ́, kò ní ọ́fíìsì, kìí ṣe kọ̀ǹtrátọ̀. Èyàn lè gé àfáà kó jẹ́ kọ̀ǹtrátọ̀ o, èyàn lè gé àfáà kó mọ́ ná dọ́là. Ṣẹ́gẹ́tì ẹ bá kí àfáà kó wá sí wá sí fún yín, kó wá sí wá sí tán tó ní ẹgbà mo fún yín ní $50 yìí, ẹbí tó mọ́sálásí yín ṣe ń ṣiṣẹ́ nù. But àwọn tí wọn ò ṣiṣẹ́ kán wádìí wọn, kán wádìí wọn.
Náà mú láti lọ́bẹ̀ ayà lọ́bẹ̀ ayà lọ́bẹ̀ ní o. Mú láti yá lọ. Ibi ẹyẹ, Ànábì fi ẹyẹ sàkàwé fún wa. Gbogbo nǹkan lànàbì mọ́ kọ́ àwọn sọ́bà kò dẹ̀ di kankan lẹ̀. Kọ́dà Ànábì owó kò níwò pé ṣe bẹ́ẹ̀ ti mọ̀ yìí. Níjọ́ kan ìmọ̀ mọ̀kànlọ́ débẹ̀ náà ni o, àwọn Christian tán fẹ́ lọ yàgbẹ́, wọ́n máa ń nòdí, wọ́n sì máa ń tábà. Kò sínú báìbù kan máa ń lòdí kan máa tábà. Àbẹ́nu báìbù ni wọ́n ń bẹnu Al-Qur'an Karim, wọ́n ń bẹnu súnà ní Muhammad. Èyí ló jọ gẹ̀fẹ̀rí kan lójú Yẹ̀wúdí ń kọjá lọ mọ́sálásí, in tó wá bá lẹ́nu ànẹ́bì tí ń kọ́ àwọn sọ́ọ́bà ní pé bá ti ń yàgbẹ́, ó wá délé wá dá ẹ̀yẹ́lẹ̀. Ó ní mo rí mọ̀ lónìí bá Muhammadu, àwọn gidigba gidigba tọ́lọ́ àwọn abákìrì gidigba kó mọ́ kọ́ bá sí yàgbẹ́ tí wọ́n tẹ̀ bí wọn ni. Bọ̀ nítorí pé eléyà ń sọ eléyìí kára pé wàláì ànẹ́bì ò háìdì kankan. Tí ànẹ́bì ti ń sọ̀rọ̀ bá ti toilet ní wọ́n ń sọ̀rọ̀ àwẹ̀. Ànẹ́bì ní tẹ́ bá ń tọ̀, ọwọ́ sí yí oníkẹ́ fi gbé àzákàrí yí mú, ẹ má fọwọ́ tún gbá mú. Ẹnu wa gbọ́, ànẹ́bì ní wọ́n fẹ́ tábà, ẹ má kí ẹ má sọ fún wọ́n sọ fún láì sọ kékeré, má fọwọ́ tún tábà o, má fọwọ́ tún tábà o. Sẹ́sẹ̀ mọ́ sọ fún yẹn pé má fọwọ́ tún tábà ìgbẹ́ tí tọwọ́ sí ògé? But ìtọ́nà ọba ní kánẹ́bí ó sọ fún wa ní ànẹ́bí ọwọ́ pé náà wọ́n ti mọ̀ yóò náà ilé òun níbi Ọlọ́run. But lára ń tọ́nà ní kọ́ sọ fún wa ní ó dẹ̀ sọ tẹ́bà tábà tẹ́bà nùdí, ànẹ́bí ní ọwọ́ sí ní ẹ lò. Àwọn Christian ní sí báwọn bá tábà tẹ́bà nùdí, ọwọ́ wọ́n lò, ọwọ́ sí àwọn náà lò, kò sínú tí àwọn tẹ̀sí Ìsìlámù ànẹ́bí lẹ́ ń tẹ̀lé o. Ó yẹ kẹ́ jìnà sẹ́yìn kẹmẹ́tẹ̀lá nàbí mọ́ ẹmọ́ fọwọ́ tó tábà kọ́rí lóde ha tó pé àwọn Muslim, àwọn Muslim, àwọn Muslim, àwọn náà wọ́n fi ọwọ́ sí tàbá. So bàbá kan, ọmọ rẹ̀ di gẹ̀fẹ̀, ọmọ rẹ̀ di mùsùlùmí, pásítọ̀ nípa wọ́n pèrè àwọn olóhun orí bí kéṣẹ́ ti àwọn kìíní wọn gbọ́n mọ́ orí wọn náà, wọ́n wá ní pé ókè, kí ló sọ débẹ̀? Ó ní wọ́n fi hàn mí nínú Kùránì àti nínú Báíbù pé Jésù sálù àlá. Kí lákàtẹ́? Ó ní kí ló kàtẹ́ ń bẹ̀ pé pé ní ṣe báwọn Ísírẹ́lì nú ẹ̀dàmà pé rí ò pé ọmọ Ísírẹ́lì lọ́lọ́run Jésù sí. Wọ́n nígbà náà ìbáwọn Ísírẹ́lì nú, àwọn Ísírẹ́lì àwọn náà máa ń fomi sí wọ́kán tó wọlé ìjọsìn. Àwọn tọ́lọ́ ọmọ Jésù sí náà nù kọ̀rọ̀ sọmọ Nàìjíríà. Ẹni tí yóò ṣe ti ra ìdọ̀ Ọlọ́run kò rán sọmọ Nàìjíríà, ọmọ Israel, ọmọ Israel. Wọ́n gbà náà ọmọ Israel ní wọ́n sí báyẹn. Sọmọ Israel wá ní wọ́n ni àbí kí ló ń sí ẹ́ nísìn? Àwọn mùsùlùmí lọ́lọ́run náà ní Muhammad sí. Àwọn ànábì wa òun ló wá sọ pé ká máa fọwọ́ sí ká kí ni yìí, ká máa fi tábà. Tábà ní ká máa fi tábà ṣe ń kọ́pì wa nu. Alhamdulillah, gbọ́dọ̀ náà ọba bó ti yẹ kó rí nu. Àmọ́ ẹ̀yin mùsùlùmí olójú kòkòrò ní ẹ máa kọ́pì wọn gbogbo gbà. Àwọn ọ̀rọ̀ gbọ́dá sí, wallahi alazim, wọ́n kọ́pì wọn bí àwọn kan. Kọ́dà ànábì ní ẹ máa jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún. Bí ẹ bá ṣe tó bá ti lọ sí wọ́n ti gọ̀, àbẹ́ni tí kọ́sì àwọn tán gọ̀, àwọn tó gọ̀dù láyé láyé èbó ni. Èmi ò tí rẹ̀ tó gọ̀ tó wọn láyé. Ẹnìkan ò sì ní kọ́pì èbó agọ̀ló náà. Bí ò bá gọ́ kẹ́ni kọ́kùnrin máa fi ọkùnrin kó wá mú kí wọ́n mú èèyàn wálé nísìnyí, kí wọ́n mú dẹ̀mọ́ wálé ká ní Alájí, this is my wife. Ṣẹ́kẹ́ àgọ́ ti parí síbẹ̀ òun? Kọ́dà àwọn ẹran, tá bá rí ẹran abo tí wọ́n ti rùrùrù sáwọn abo, àwọn abo ẹgbẹ́ rẹ̀, kí lásọ fún eré ẹran yìí àdàrú ni lẹ́ẹ̀rán nú o. Ẹran abo tí ṣe rùrù tí abo ẹgbẹ́ rẹ̀ eré rẹ̀ yìí ni sọ́ọ̀bù ni. Wàláhì, ẹ̀dàkùnjọ lọ́n ẹjá ṣe fáàrí pẹ̀lú Islam wa, ẹ mẹ́jà kọ́pì wọn mọ́. Àwọn ni wọn ò ní miss àwọn kankan bẹ́ tí wọ́n lè dá sí láyé àbíkọ́ kọ́pì wa. Ó wà nù tíra tí wa pé ká fọwọ́ ọ̀tún àbí ká fọwọ́ òsì ká fi tábà, kò sínú tí wọ́n kọ́pì wa nù, Alhamdulillah. But àwọn lè tẹ̀mí láì kọ́pì wọn.
Wàláì, a lè sẹ̀mí láì kọ́pì wọn. Kọ́dẹ̀ ẹ̀wọ̀ ètò ẹ̀kọ́ tó gbé wá fún wa yìí, tó gbé wá fún wa, a lè sẹ̀mí láì kọ́pì wọn. Ló fi jẹ́ pé ẹjá máa gbìyànjú bò láti bend pẹ̀lú Kùránì ni, kìí sáyé. Àwọn lónìí àwọn fẹ́ tí Islam lọ báyé ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo Saudi Arabia, àwọn náà láwọn obìnrin tí wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n lé ẹ̀kọ́ obìnrin, wọ́n sì lé ẹ̀kọ́ ọkùnrin, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n wá ní school bus tí ń gbá àwọn obìnrin, wọ́n sì ní school bus tí ń gbé àwọn obìnrin náà, tí ń gbá àwọn ọkùnrin náà. Islam wá ṣe léèwọ̀, Islam ṣe léèwọ̀ kí ọkùnrin àtobìnrin tí wọ́n lẹ́tọ̀ọ́ síra wọn kí wọ́n jọ wà ní inú mọ́tò. Islam ṣe léèwọ̀. Lọ́dọ̀ tí wọ́n rẹ̀, àwọn tó wá ṣe léèwọ̀ kóbìnrin wa mọ́tò. Ta ní wá wá àwọn female students? Torí bá ń gbé wọn lọ, yóò sàpadà ṣẹ́kù ọmọbìnrin kan nínú mọ́tò, àbí? Èwọ̀ sí nínú Islam. Ẹ wọ́n bọ̀dọ̀ àwọn àṣẹ máa fẹ́ gba dírẹ́fà. Wọ́n dírẹ́fà tó fẹ́ gbà mọ́jẹ̀mú ni pé ó gbọ́ ọ̀jẹ́ ẹni tó ti márì. Wọ́n wá gbá pẹ̀lú ìyàwó rẹ̀. Wọ́n gbá ìyàwó náà, ìyàwó náà wọ́n ti sẹ́, ìyàwó ní ṣe kọ̀ǹdọ́, ìyàwó kan jòkó mọ́tò ni. Àwọn èèfó obìnrin ṣe wà lábẹ́ wọn. Àwọn tó fi tí wáyé àyè wà láì. Ó tẹ̀ tó ti Yorùbá. Wà láwọn láwúsá kan ṣe pé ní òní. Wọ́n ló yálè, ó lọ́pọ̀ wọn yálè, ìyà tí ń jẹ obìnrin Yorùbá, wọ́n ní kó jẹun. Wàláì, ìyà tí ń jẹ obìnrin Yorùbá ò gbogbo ọlọ́run múra. Àmọ́ àwọn ọmọ níyà. Àwọn máa bú àwọn ẹlẹ́hà rẹ̀, ẹ̀yìn tẹ́ wọ́n máa bú àwọn ẹlẹ́hà tiwa, ẹ̀yìn tẹ́ ń jókòó tí wọ́n ń ṣiṣẹ́ fún yìí. Yé, kò mọ̀ pé ìyà ló ń bí yẹn. Yóò wá lọ alápá, mọ́tò wa bàjẹ́ lóru. Wọ́n á máa ti tánlẹ̀sẹ̀. Obìnrin ìyàwó àfà, ọkọ bẹ́ẹ̀ nínú wọn ọ̀run. Ìyàwó bẹ́ẹ̀ títí, ẹ́tì, àwọn ọmọ ẹ̀yìn ọkọ̀ ló máa gbáǹdì, ẹ́tì. So wọ́n á gbà pọ̀ mọ́ ìyàwó ẹ̀, òun àti àwọn oníjọ wà mẹ́. So tó bá ti sẹ́pọ̀ ọmọ kan, ajọ́pẹ́kẹ̀ sí ọmọ yẹn àti bó ti ká mọ́ láyé wa nù. Ìmọ̀ ń sọ pé àwa lè sẹ̀mí láìlò lànà wọn wà láì. Àmọ́ wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n ló sẹ̀mí láìlò lànà tàlẹ́gbà Muhammad sallallahu alaihi wasallam. Ọwọ́ lọ́lọ́ ní ká máa fi jẹun, wọn ò bí wọn dákan fẹsẹ̀ jẹun. Ọwọ́ ní Islam ní ká máa fi jẹun, Islam sọ bọ̀ kò sínú ti yí. Tẹ́fẹ́ ìyapa wa, ẹ máa fẹsẹ̀ jẹun, ẹsẹ̀ ní wọ́n fi jẹun, àbí kẹ́ máa fọwọ́ sí jẹun. Wọn ò lè dán wò láíláí. Ẹ wá wo àwọn oṣù mẹ́rin yìí tọ́lọ́ bá pè ní oṣù ọ̀wọ̀. Àwọn mẹ́ta nú wọn, Ọlọ́run wá fẹ́ṣà àwẹ̀ sínú rẹ̀. Mẹ́ta nú àwọn oṣù yìí, Ọlọ́run fẹ́ṣà àwẹ̀ sínú rẹ̀. Pé ẹgbàwẹ̀ náà mẹ́ta yìí. Là, méjì, méjì nú wọn. Àtàrí máa gbàwẹ̀ nínú àwọn méjèèjì ní nítorí pé àgbàwẹ̀ nítorí pé wọ́n jẹ́ oṣù ọ̀wọ̀. À ń gbàwẹ̀ ń bẹ̀ nítorí pé Ìsìlámù, Ànábì ló fi àwẹ̀ síbẹ̀ ni. So ìgbà tí ó ti sáré ẹnu Rájàbù agbọ́rọ̀ sẹ́sàwẹ̀ ń bẹ̀. Oṣù àkọ́kọ́ náà, oṣù mẹ́rin oní Muharram. Tó bá di 10, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ká gbà. Ká gbà 10, ká gbà kí ni yìí? Ká gbà 11. Àbí ká gbà 9, ká gbà 10. À ń gbàwẹ̀ òun ní nínú oṣù tó bá Ànábì ní àgbà ni. Dhul-Hijjah, 10 bẹ̀rẹ̀ rẹ̀, iṣẹ́ olóore pọ̀ mẹ́. Ká ṣe sàárà, ká dúnyànú, ká lọ kí àwọn mọ̀lẹ́bí wá tá ti rí pẹ́, ká ṣe dáadáa sọ́kọ yàtọ̀, ká ṣe dáadáa síyàwó yàtọ̀. Kọ́dà lè gbàwẹ̀ ń bẹ̀ nínú 10 ìbẹ̀rẹ̀, àyàfi ọjọ́ kẹwàá nìkan, mẹ́sàn bẹ̀rẹ̀ rẹ̀. Kí ló fà á jàmá? Torí pé Ànábì ló fi àwẹ̀ síbẹ̀, kìí ṣe torí kó jẹ́ kan ní oṣù ọ̀wọ̀. Ẹ wá wo ọjọ́ kẹsàn, ọjọ́ kẹsàn nú ọdún Dhul-Hijjah yìí, ó tún wá special. Ànábì ní ká gbà, òun ní ọjọ́ Yom Arafa. Ànábì ní ẹni bá bí lè gbà á, Ọlọ́run pa ẹ̀ṣẹ̀ ọdún 2 kalẹ̀, yóò parẹ́ fún ọdún kan sẹ́yìn, ọdún kan wájú. Bí Ìsìlámù ṣe rí nìyẹn.
Ẹ̀yìn àgbọ̀rọ̀ special nínú Dhul-Qa'dah bẹ́ẹ̀, àgbọ̀rọ̀ gbàwẹ̀ nínú rẹ̀. Kí ló fà? Kò sí tẹ̀lé tó ní ká gbàwẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní Rajab, àgbọ̀rọ̀ special wẹ̀ nínú Rajab. Kí ló fà jẹ́ mọ́ tó bí kò sí dẹ̀lílù fún wọn látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ká gbàwẹ̀ nínú Rajab? So wallahi, ibi tá ti ní problem láwùjọ yìí, a ní ṣòro nípa ìmọ̀ nípa ìpìlẹ̀ ẹ̀sìn. Ìpìlẹ̀ ẹ̀sìn òye wa. Ìpìlẹ̀ ẹ̀sìn wa ní pé ẹ̀sìn wa kò gbà láàyè fún wa kákẹ̀rànjú káfì jí mo fẹ́ máa ṣe báyìí láti máa fi súnmọ́ náà lásìkò báyìí tí mo fẹ́ máa ṣe rí. Islam fún aláyè rẹ̀ rárá tọ́. Tó bá fún aláyè rẹ̀ àti useless ànábì. Ànábì ò ní níyì mọ́. Níbi òfin ní yìí mọ́ pé kí lọ́wọ́ nípa ṣe láyé tẹ̀ ọlọ́kan wé sí ànábì nẹ́. Àmọ́ ológun akọ́ alẹ́sìn ni. Jàmáà, Rajab táwa ń sọ yìí, ǹjẹ́ ká gbàwẹ̀ nínú Rajab sí haramu ni? Àárín ya ní ká fàbá ìlélẹ́rí o, ká má gbọ́n tí ó dá lọlé o. Ká gbàwẹ̀ nínú Rajab sí haramu ni? Kìí sí haram. Kí lẹ́ ń dàmú àwọn èèyàn sí? Tàbí ẹ̀sẹ̀ lájá kéèsì alága kéèsì kí ní ẹtí wọ́n lẹ̀ tọ́sí tó wọ́n lọ kú nísìn kìí sí haramu. Ká gbàwẹ̀ nínú Rajab kìí sí haram. Èyí tó jẹ́ haramu ní pé kálá ń gba àwẹ̀ Rajab. Alẹ́gbàwẹ̀ Monday, àbá alẹ́gbàwẹ̀ Monday, àgbàwẹ̀ Monday, à ń gba àwẹ̀ Monday torí pé Ànábì láwẹ̀ Monday wà. À ń gba àwẹ̀ Alamisi torí pé àwẹ̀ ní Ànábì ní Alamisi wà. Bẹ́ẹ̀ ni kọ́dà àwẹ̀ tán pè ní àwẹ̀ Ṣàbán, àwẹ̀ Ṣàbán ni wà. A lè sọ pé à ń gbàwẹ̀ Ṣàbán, a lè sọ bẹ́ẹ̀. Àdísì Abu Sa'id al-Khudri, Abu Sa'id lọ bá Nẹ́bì, ó ní wà Nẹ́bì, àrọ́ọ̀kà mo máa ń kíyèsí ọ pé tẹ̀súmù ọmọ ń gbàwẹ̀ fi Ṣàbán, nínú oṣù Ṣàbán, àwọn àwẹ̀ tó yẹ kí o kí ń gbà náà oṣù tó kù. Ó ní mo sọ́dí ẹ̀kọ́ ọmọ sí bẹ́ẹ̀. Kí Ànábì wa sọ? Ànábì sọ pé à bí ṣe máa ń gbàwẹ̀ náà nú gbogbo oṣù. Ànábì wa ní ọ̀ rí Ṣàbánù yìí bayna Rajab wa Ramadan, oṣù kan lè tí ń bẹ láàrin Rajab àti Ramadan. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọlọ́run ní kí wọ́n rí, wọ́n ti ponú kóra ní ìmọ̀ fẹ́ sọ ìbájá ìjẹ́ dúnà àníhù, wọ́n fọ́nú fọ́ra kó mẹ́ kọ́mọ́dà bí ebu. Ìyẹn pé àwọn èèyàn mọ importance ẹ̀, wọ́n mọ̀ pé àǹfààní ń bẹ́ńbẹ́, wọ́n mọ̀ pé oore ń bẹ́ńbẹ́, wọ́n mọ̀ pé oṣù tí ẹ̀kan wọ́n fílẹ̀ kan fi gbà wẹ̀ ní wọ́n mà. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ẹ̀wùn kan bá ní sí o. Ànábì ní kí ló fà á? Ó nínú oṣù Ṣàbán, gbogbo tẹ́tí yẹn bá ṣe láàrin ọdún pátápátá, inú Ṣàbán òun ni Ọlọ́run làwọn màláíkà máa ń gbé lọ sọ́dọ̀ Ọlọ́run ọba. Ànábì ní ẹ̀pà lọ́wọ́ ẹnu Ṣàbán ni ó kọ́dẹ̀ lè gbà láti bẹ̀rẹ̀ kẹ gbà tán ní Ṣàbán, ẹ lè gbà tán. Ẹnu èyí tákàn sọ láti gbà ń bẹ̀ ni pé Ànábì sọ̀sọ́lá ó tó wá kú bí ọjọ́ kan sọ́jọ́ méjì tí Ramadan ló fi wọlé, ká sọ pàwẹ̀ ó ti tán. Àmọ́ Ànábì àmọ́ gba Ṣàbán dáadáa. Kọ́dà Àìṣà sọ, Àìṣà ní òun ò rí Ànábì sallallahu alaihi wasallam kó fi odidi oṣù kan kó fi gbàwẹ̀ rí kó pé Ramadan nìkan ni. Òun wá tó rí oṣù míì tá Ànábì máa ń pọ̀ láwẹ̀ ń bẹ́ tó ju Ṣàbán lọ. Khalas, èmi ò mọ́ tá ń dàmú ara wá sí. Ṣàbán níbẹ̀ wọlé lé nísìnyí, ẹ̀ ní gbáriwó nú rẹ́díò pé àwọn Ṣàbán dé o, ẹjá gbá o, ẹ̀yin gbáriwo ẹ̀ ní gbọ́. Rájàbù yìí ló sì àgbákò. Èmi ò mọ́ tí ń sàrẹ́ ń bídíà yìí, wọ́n èsúkẹlẹ̀ wá lò yí láyé ni kẹ́ẹ̀mọ́ tí àwọn ẹ̀sìn Nàìjíríà náà. Kí ló dé? Àwọn nǹkan tó bá lóore yóò dé, ẹni tí àwọn èèyàn síbẹ̀. Èyí tó bá lóore wá dé, ẹ wá pariwo, ẹ má dáwọn lóo, àwọn tó dé ní sí o, wọ́n ní kẹ́mọ́gbà Rájábù o. Èmi tí mo mọ̀ ní pé bẹ́ẹ̀ bá bọ́lọ̀ bá ti ẹ̀fẹ́ ilé ẹ̀fẹ́ kò ní jẹ́ yíyá. Ìjọ ohun tó mọ̀ nù mọ́ láti mọ̀ lọ́wọ́ bọ́ọ̀lọ́ abẹ́ ṣe kúlù bí ní àti wà kúlù dọ̀lá láti ọ̀ṣẹ́ bọ́ọ̀lọ́ bẹ́ẹ̀ bọ́lá àdìsí. Ọlọ́wọ́ jí ẹ̀yà o, wọ́n jẹ́ kan tọ́ o, mọ́ gbà Rájábù sọgbọ́, mọ́ gbà.
Èyí tó wá burú bí Rájàbù yìí ni pé ẹ wá pè láwẹ́ arúgbó. Ẹ pa arúgbó ni. Arúgbó tó pé Ramadan tó sọ̀rọ̀ èèyàn lélẹ́rí Ọlọ́run bùn. Online àwọn ìyá arúgbó mi bí arúgbó ṣe wọ́n bá wọ́n mú lọ́kùnrin bá wọ́n mú lọ́kùnrin bá Rájàbù ìwòlé mọ́gbá o. Ìyá mọ́ sí ẹlẹ́sẹ̀ o. Bàbá rẹ̀ tí ń gbà Rájàbù lọ nísìnyí, wá bí tó ń jẹ́ ti dá kọlọ jẹ́. Bí tó jẹ́ ti dá kọlọ jẹ́ mọ́ Rájàbù. So bí tó wọ́n lọ ni pé a lè gbà wẹ́nu Rajab, torí kí ní ẹ máa ń dá wàhálà alẹ́ àti àìgbọ́yé. Ànábì a máa gbà wẹ́nu Rajab, Ànábì máa ń gbà wẹ́nu Rajab, àmọ́ Ànábì ò kí ń gbàwẹ̀ Rajab. Àmọ́ bí máa ń gbàwẹ̀ Sọ́fàr, Ànábì máa ń gbàwẹ̀ nu Sọ́fàr bí gbà ní máa ń gbà sáyẹ̀ kan mẹ́ta pẹ̀lú àwẹ̀ Sọ́fàr ìta ń sọnù. Kò sí oṣù kan tánàbí ò kí ń gbàwẹ̀, torí Ànábì a máa gbàwẹ̀ ní Àlàmísì àti máa gbà Jímọ̀. Kò wá sóṣù tánàbí gbà. Àmọ́ gbà Monday. Ànábì àti máa gbàwẹ̀ oṣù ojú ọ̀run 13, 14, 15 Ànábì máa ń gbà. Kò sóṣù tánàbí gbà. So tí Rajab bá dé, Ànábì ní ó gbà. But títà ń sọ ni pé kò sí special ààwẹ̀ fún Rajab, nítorí kò sí special ládá fún ààwẹ̀ tí ìwà gbà Rajab, kò sí special fún, kò sí ẹ̀rí fún. Àwọn àdísù wa pọ̀ táwọn èèyàn máa ń kà, torí tí máa ń dààmú àwọn àwámù nurse, àwọn tí wọ́n ń gbọ́rọ̀ àwọn àfáà súnnà àtàwọn tó ń gbọ́rọ̀ àwọn nvidia, tí máa ń dààmú wọn ni pé ọ̀rọ̀ yìí ti sú wa, àmọ́tásí mọ́, àmọ́tásí mọ́. Àwọn eléyìí ń tẹ́ sọ yìí sáwọn òrí ni àwọn náà aládìsí tó ń kóòtì. Ìdí ìmọ̀ sọ fáwọn èèyàn ni pé èèyàn lè mú àyà wá lu Quran kó fi sẹ̀rí lórí kinní kan, but àyà ni ó kẹ̀ ká Quran ni àyà ń lè mọ́ sí ó lè mọ́ jẹ́rìí fún nǹkan yẹn. Ẹnìkan sọ jò ní ìsọkúnmọ́nà ìkànnà àbúrò mi ní sọ fún níjọ́ tí eníkíjì pa tó wá sí wọlé ládùúgbò wa mẹ́ọ̀. Ìwọ́n sọ fún ìkànnà àbúrò pé àà àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ wọn tapàwọn lẹ́yìn ni o, làwọn náà mẹ́rin wáyé o. Mo wá sọ fún pé ó dá mi lójú dáadáa pé nílọrin yà yín fẹ́ tọ́nà bá ní kíláka yẹ pé nú àwọn èèyàn anu Oníkíjìpá kò rú àwọn èèyàn lójú. Ó ló kó ti àyà. Mo ní à kí èèyàn kó ti àyà kọ́ ni pọ́blẹ́mù, èèyàn lè kó ti àyà but kó mọ́ lọ síbi tí Ọlọ́run lọ sí. Ẹjẹ́ fún alápèjúwe kan. Oníkíjìpá yìí náà ní o. Ó ní fàtíà, ó ní sọ́ọ̀tùlì fàtí, sọ́ọ̀tùlì fàtí. Ó ní kò sí ìbádà tí yẹn lè ṣe tó ní ọlá tó sọ́ọ̀tùlì fàtí. Eléyìí ń bẹnu kẹsẹ̀ tí ó tàà sí ní lọ́wọ́ bá mú. Ó ní kò sí ìbádà wọn, kò sí ìbádà tí yẹn lè ṣe tí ládà rẹ̀ tó sọ́ọ̀tùlì fàtí. Ó láì fàtíà nìkan. Ìgbàtọ́ láì fàtíà nìkan, kìí mọ̀ ṣe fàtíà tí wà yìí. Fàtíà kí ló pè rí? Ẹ́ ó pè fàtíà kí nìkan. Ta ló wọ́n tó nípa fàtíà wọn? Ẹ́ ẹ́ ó tọ́rọ sí ní àyà láti bàtà wọn pé ó yẹ kí mi wá rántí rẹ̀. Ó ní fàtíà kí nìkan ló pè. Ẹ́ ó lè díẹ̀, ó sọ̀rọ̀ wílò tọ́. Ó ní fàtíà kí nìkan ni ó lò nìkan, ó lò nìkan ní ládàá rẹ̀ ju sọ́tù fàtíà. Ó ní tó tún wọ́n lù ní wọ́n jọ́rìbù rẹ̀ ni. Tí a bó ṣe sọ́ọ̀ nísìnyí, àlèmú àlèmú tó dá mọ́lá Tìjání ní tí òyíká yẹn rí múnú. Pẹ̀lú máa ń sọ kí nìkan, mo ní wallahi alazim, èmi ò tí ì rí ọmọ ọkọ nínú àwọn Súfí tó tó Miskin. Gbogbo àwọn Súfí yòókù ọmọ àlè Súfí ni wọ́n. Ọmọ àlè Súfí mo pè wọ́n o, ìlọ́mọ àlè ni wọ́n o. Tó bẹ́ẹ̀ ti gbọ́ ẹ̀sì gbọ́jọ́ yìí náà o. Ọmọ àlè Súfí ni wọ́n. Àmúkíjìpá ó nìkan lọ mọ ọkọ̀ Súfí, kò gbé àkídà pamọ́. Ṣé rí ọ̀rọ̀ tí Abúlá Tìjání sọ tó túlẹ̀ táwọn Súfí ò lè sọ tí wọ́n dìnnà rẹ̀? Wàlá Miskinu sọ, ó ní kó lè bá yín dára, ó ní kó dá ìrun táǹkì ó ń lọ́lá ju sọ̀rọ̀tì fàtí lọ. Wàlá ìbó ṣe wínú. Ó ní sọ̀rọ̀tì fàtí lọ́lá jù lọ ẹ̀sìn jàre. Ó tún wọ́n mú, ó ní tó bá kírun àsùbá ládà kan lọ́gbà, bó ṣe wínú o. Tó bá ka sọ̀rọ̀tì fàtí ọgbà ládà 100.
Ó tún wọ́n sọ tó bá kírun àyílà wà láìbó ti tónú ṣẹ́kọ́ tó bá sọ́lẹ̀ ní mójúmọ́ olùbá mi táà bá ń sọ sí ọ̀rọ̀ ẹgbọ́n ní kò mí ni ẹ̀. Ṣẹ́gbẹ́ tí ń sọ pé bàbá ọfẹ́ kọ tó jẹ́ èèyàn àbí kọ́ jẹ́ èèyàn, ìgbà tó gbé wá lẹ́ni tẹlifíṣàn tí wọ́n bèè lọ́wọ́ rẹ̀, ó ní sì ń gbọ́ ni, ó ní tó ń sọ kọ̀rùn ó lẹ̀lẹ́ ẹ̀ ní ẹnìkan tí ó dìyàn láyé yóò ṣe jàmbá fún èèyàn kó tó jẹ́ èèyàn ni. Ṣé èyí náà wá dáa? Èyí náà wá dáa. Ó ní àyílà náà, bọ́bá kí àyílà ládàá kan lọ́gbà, tó bá kàsàtì fàtí ọgbà ládàá mẹ́ 100 á tó gbogbo òun lọ́bà ní wàláì. Ó wá kú ẹ̀rí. Ó ní sọ̀rọ̀ fàtí Ọlọ́run bá ń sọ nínú sọ́tù Bákọ́rà, ẹ̀rí wá dé. Masalul ladhina yunfiquna amwalahum fi sabilillah. Bó ṣe gbáyà nù. Ó lápẹjú àwọn tí wọ́n máa ń náwó wọn sójú ọ̀nà tọ́lọ́run ọba, ẹ̀rínú. Kàmàsálì habba, ó dà gẹ́gẹ́ bí àpèjúwe wọn. Ó ní habba ń bẹ̀yẹn, ó ní sọ̀rọ̀tù fàtí gẹ́gẹ́ náà bá ń dákọ. Ó sọ̀rọ̀tù fàtí, sọ̀rọ̀tù fàtí gẹ́gẹ́ náà lọ́dá kúnbẹ̀ ayà sọ̀rọ̀tù fàtí lásìkò ànẹ́bí. Ìgbìmọ̀ fẹ́ lọ bẹ̀rẹ̀ pé jẹ̀mọ́ ó mú ẹ̀rí wá àbí òmẹ́rí wá? Ṣébi tí ànẹ́bí ló ṣàtọ́lọ́nu níta ń sọ fún wa nù. Àwọn tí wọ́n ń sọ pé kẹ́ máa gbà Rajab, àwọn náà mẹ́rin wá, àmọ́ kìí sí ẹ̀rí torí àsìkò. Àwọn tíra méjì ọmọ ń lò dáadáa, Durratun Nasihin àti Nuzhatul Majalis. Àwọn tíra yìí wọ́n kó àdí tó pọ̀ wá nípa Rajab. Ṣé ẹ̀rí Durratun Nasihin, gbogbo àdí tó wà mẹ́la tó gèdélẹ̀, àdí tó pọ̀ tí ń sọ látọ̀ àfún Rajab, gbogbo àtògèdélẹ̀ àti mọ̀dún ni wọ́n kò lálàáfíà. Kí ló fà? Tánbálá àdìsí tí ò lérí, tí ò nídìí, àwọn àdìsí ó ní làrọ́wí wala isnad, kò sí rọ́wí bẹ́ẹ̀, kò sí isnad. Wal isnad min khasa'is hadhihi al-umma. Kátó fi àdìsí àdìsí yìí agbọ́ rí isnad mẹ́. Tàbá wá ní isnad, èyàn lè kọ àdìsí gbá mi kó mọ́ fi isnad sí. Ọ wá sọ pé ẹ lọ wọnú Bukhari ẹ̀rí, ẹ lọ wọnú Tirmidhi ẹ̀rí, torí Tirmidhi tíra àdìsí ni tó ń sọ kí ni yìí tó ti ní isnad. Muslim tíra àdìsí ni tó ti ní isnad. Àwọn tó wá ní kẹ́ lọ wo mọ́ ìsátù kúbúrọ́, mọ́ ìsátù kúbúrọ́ náà tó kọ̀rọ̀ kó ti àdìsí tó wà ní èwo ní jẹ́ mọ́ ìsátù kúbúrọ́ níta fi lè gbánú. Ẹlẹ́ẹ̀kejì, Nuzhatul Majalis, òun kó àdìsí tó tó 12 wá, àdìsí 12 fún ọ láti lẹ fún Rajab. Àfáà tó wá kọ tíra òun wá ó ṣe àmánà ìmọ̀ tiẹ̀. Ó ní gbogbo àwọn àdìsí tó ń kó afọ́lá Rajab yìí hadithun da'ifa. Wallahi bó ti wínú, mo fi ọ́nà múra ẹ̀ sì ká tẹ́lẹ̀ bá fẹ́ ṣe àmánà ilmi ni, àmọ́ gbogbo àdìsí àkà fún yíyí o, ibi tá a ti rí àfáà ní àdìsí da'ifu ni o. Tẹ́ ẹ̀rí tẹ́ bá jòkó látàwọn tí ń gbọ́ wọn inú òbí bá jẹ́ wọ́n ti táìmù. Àmọ́ wọn ní sọ bẹ́ẹ̀ nítorí lẹ́yìn jama, kò sí sẹ́ṣà kankan tó wà fún gbígba àwọn Rajab. Kí ló fà? Kò sí dára kankan fún mẹ́. Ṣùgbọ́n tí yẹn lè gbà ẹnu Rajab, òun náà lẹ́tí máa ń gbà ẹ Monday, Alamisi, a ní kọ́ stop ẹ̀ nígbà tí Rajab dé, kí ẹ máa continue àti kíni yìí àti máa kà á lọ. Ọjọ́ ti lọ, so ẹ jẹ́ ká dá dó báyìí náà, nítorí láàrin ìṣẹ́jú mélòó kan a ní àwọn ètò kan tí a fẹ́ ṣe.